Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà Jésù Kristi ta fi ń ṣe àwòkọ́ṣe, ó ní àwọn nǹkan tó gbàdúrà nípa ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ó ní àwọn nǹkan tí wọ́n gbàdúrà nípa wọn. Gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n sì kọ sílẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbé orúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ nínú ayé wa. A dúpẹ́ nítorí pé a fún wa ní àlàáfíà yín. A sì dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ kí òye ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ìfẹ́ sí ọ̀rọ̀ yín láti máa gbọ́ ọ̀rọ̀ yín. A sì gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ láyé wa o, ẹ ṣí wa ní ojú ọkàn. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ kedere, kí a lè mọ nǹkan tí ìfẹ́ yín jẹ́ gan-an látinú ọ̀rọ̀ yín wá, àti kí ọ̀rọ̀ náà kó lè ṣàǹfààní fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní òní à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tí a pè ní Kọ́ wa bí a ti ń gbàdúrà. Ṣé ẹ mọ̀ pé lánàá mo sọ fún wa wípé a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun lénìí. Ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ yìí, ọjọ́ 7 ni a ó fi ṣe ìkọ́ni lórí ẹ̀. A fẹ́ kọ́ bí wọ́n ṣe ń gbàdúrà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé tá a bá sọ wípé kọ́ wa bí a ṣe ń gbàdúrà, nǹkan tá a fẹ́ sọ kò ń ṣe wípé bóyá àwọn nǹkan báyìí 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 ni a gbọ́dọ̀ wí o. Wípé tá a bá wí àwọn nǹkan yẹn o, Ọlọ́run ò ní gbàdúrà wa rárá àti rárá. Nítorí pé Ọlọ́run jẹ́ bàbá wa, bàbá wa ó sì túmọ̀ sí wípé Ọlọ́run fẹ́ wa. Ìyẹn ni wípé Ọlọ́run ṣetán láti gbọ́ àdúrà wa gan ju báwa gan ṣe ṣetán láti gba ìdáhùn ìbéèrè yẹn lọ. Nítorí náà kò ń ṣe wípé bóyá Ọlọ́run ń wò ó wípé irú àwọn gbólóhùn báyìí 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 ló gbọ́dọ̀ máa jẹyọ nínú àdúrà ẹ, tí o ò bá sọ báyìí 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 mi ò ní í gbọ́ rárá. Kò ń ṣe wípé Ọlọ́run ń wá ìdí láti má gbọ́ àdúrà wa rárá àti rárá. Nítorí pé nígbà mìíràn tí èèyàn bá ti ń gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí nǹkan kan pàtó tí ò rí ìdáhùn, nǹkan tá a máa ń rò náà ni wípé bóyá Ọlọ́run ni ò fẹ́ gbọ́, bóyá àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe tí ó jẹ́ kọ́lọ́run gbọ́, bóyá àwọn nǹkan kan wà tó tiẹ̀ yẹ ká fi pàrọwà sí Ọlọ́run tí ó jẹ́ kọ́lọ́run ó mọ̀ wípé ah, bóyá kìíní yẹn ká wa lára, Olúwa kìíní yìí ká mi lára, kìíní yìí dùn mí gidi gan, tẹ́ bá lè ṣe fún mi, ah. Nítorí náà ìgbà mìíràn wà tó pé a máa ń rò báyẹn wípé bóyá Ọlọ́run ò mọ bá a ṣe nílò ẹ̀tọ́ rárá àti rárá. Ẹ jẹ́ kí n sọ fún wa pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ òní wípé ìfẹ́ inú Ọlọ́run ni láti gbọ́ àdúrà. A ó sì sọ̀rọ̀ nípa ẹ̀ bóyá bí òní tàbí ọ̀la, a ó sì sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ jẹ́ ká mọ̀ òní wípé Bíbélì sọ nípa àdúrà, ó sì ní àwọn nǹkan kan tó jẹ́ wípé tí a bá fi kún ìgbésí ayé àdúrà wa, yóò bí a ṣe ń rí ìdáhùn, yóò gbé pẹ́ẹ́lí sí ju tẹ́lẹ̀ lọ. Ìyẹn ni wípé ìgbésí ayé àdúrà wa yóò lágbára ju tẹ́lẹ̀ lọ. Nítorí pé nǹkan tó ń jẹ́ pé ìgbésí ayé àdúrà èèyàn lágbára òun náà ni wípé téèyàn bá gbàdúrà pọ̀ máa ń rí ìdáhùn. Nítorí pé kò sí bí èèyàn ṣe ń gbàdúrà tó, ṣe ẹni téèyàn bá máa ń gbàdúrà tó ń gbàdúrà gidi gan, ṣùgbọ́n tó jẹ́ pé kò rí ìdáhùn àdúrà rárá, kò sígbà tí ò ní rẹ̀yàn, kò sígbà tí ò ní súyàn. Nítorí náà nǹkan tó ń jẹ́ kí èèyàn sì nífẹ̀ẹ́ sí láti máa tẹ̀síwájú nínú ìgbésí ayé àdúrà tó múnádóko òun ni wípé téèyàn bá ń gbàdúrà òun rí ìdáhùn. Àwọn nǹkan kan sì wà tí Bíbélì sọ fún wa. Nítorí náà mo fẹ́ sọ díẹ̀ nípa àwọn nǹkan yẹn. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé ní orí ẹ̀kọ́ yẹn. Jẹ́ kọ́kọ́ wo inú ìwé Lúùkù, inú ìwé Lúùkù orí 11, inú ìwé Lúùkù orí 11 ẹsẹ̀ 1, ó ní pé ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, kọ́ wa bí a ti ń gbàdúrà, bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn, ibi inú ẹsẹ̀ yẹn láti mú gbólóhùn àkórí ẹ̀kọ́ ìjáde tó a sọ wípé kọ́ wa bí wọ́n ṣe ń gbàdúrà. Ìyẹn ni pé nǹkan tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ náà ni pé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà. Ẹ jẹ́ tiẹ̀ wò wípé kí ni díẹ̀ tó fà á tí wọ́n fi béèrè wípé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà. Ìdí ẹ̀ òun náà ni wípé Bíbélì sọ pé wọ́n rí bí wọ́n ṣe ń gbàdúrà. Ó sọ pé ó sì ṣe bí ó ti ń gbàdúrà, bí ó ti dákẹ́ ọ̀kan nínú wọn. Nítorí náà wọ́n rí bó ṣe ń gbàdúrà. Àdúrà sì leléyìí kò ń ṣe nǹkan tó ṣàjèjì fún àwọn Júù, nítorí pé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi Júù ní gbogbo wọn. Nítorí náà wọ́n máa ń gbàdúrà. Jésù Kristi gan fi àwọn tó lọ gbàdúrà nínú tẹ́ḿpìlì, ó fi wọ́n ṣe àpẹẹrẹ nígbà tí Ó ń sọ nípa òwe bó ṣe yẹ kéèyàn máa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run tó bá wá sọ́dọ̀ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jésù fi àwọn Júù tó lọ sínú sínágọ́gù, tó lọ sínú tẹ́ḿpìlì láti lọ gbàdúrà, ó fún wọn ṣàpẹẹrẹ. Eléyìí ló ń sọ fún wa wípé nínú àṣà wọn, nínú iṣẹ́ ìsìn wọn, kí Jésù Kristi tó dé, kí wọ́n tó bí Jésù, wọ́n máa ń gbàdúrà. Àdúrà wà nínú iṣẹ́ ìsìn wọn. Nítorí náà gbogbo àwọn tó ń jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi tí wọ́n jẹ́ Júù, gbogbo wọn náà ni wọ́n mọ̀ nípa àdúrà. Ṣùgbọ́n ó ní láti jẹ́ pé nǹkan kan wà tí Jésù Kristi ń ṣe nínú àdúrà tó jẹ́ pé wọn ò mọ̀, tí wọ́n fi wá wò pé ah, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ nípa àdúrà tó látìgbà tí wọ́n ti bí wa, ó dàbí ìgbà pé ọ̀nà tí Jésù Olúwa fi ń gbàdúrà ó yàtọ̀. Nítorí náà kí ni nǹkan tí wọ́n ṣe? Òun ni wípé wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà. Nítorí náà tá a bá ń kọ́ bí wọ́n ṣe ń gbàdúrà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Bíbélì ó fi hàn wá. Bíbélì ó fi hàn wá nípa ọ̀nà téèyàn fi ń béèrè. Nítorí pé ṣe mọ̀ kí àdúrà ìbéèrè làdúrà. A mọ̀ pé oríṣiríṣi àdúrà ló wà. Àdúrà ọpẹ́ wà, àdúrà ìfaraẹnijìn wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àdúrà àjùmọ̀gbà. A ó sọ̀rọ̀ díẹ̀díẹ̀ nípa àwọn nǹkan yẹn ká tó parí àkórí ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé tí a máa sọ pé àdúrà gangan, àdúrà ìbéèrè ni. Àdúrà ìbéèrè náà ń pè ládùúrà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n lò, tí wọ́n ṣe àyàn ògbufọ̀ ẹ̀ sí àdúrà, ọ̀rọ̀ tó jẹ́ wípé ni wọ́n máa ń lò láwùjọ gan ni, tó jẹ́ pé kò sì ní í ṣe pẹ̀lú ẹ̀sìn tàbí ìgbàgbọ́. Ọ̀rọ̀ tí wọ́n máa ń lò láwùjọ ni. Fún àpẹẹrẹ ní ìsìn, tẹ́ bá lọ sí ilé ẹjọ́, ṣe mọ̀ pé inú èdè Gẹ̀ẹ́sì àdúrà ní prayer. Tẹ́ bá lọ sí ilé ẹjọ́, wọ́n lè sọ pé "My Lord, my prayers are the following." Kò ń ṣe pé bóyá wọ́n ń gbàdúrà sí adájọ́, wọ́n ń sọ wípé nǹkan ìbéèrè mi ni wọ̀nyí. Nítorí náà nǹkan tí wọ́n ń pè ládùúrà gangan, ìbéèrè ni, wípé à ń béèrè nǹkan kan pàtó lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ìbánisọ̀rọ̀ láàrin ènìyàn àtọlọ́run òun làdúrà jẹ́. Nítorí náà ìbéèrè làdúrà. Ẹ kí mo sọ fún wa pé oríṣiríṣi àdúrà náà ló wà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ò farajọ ìbéèrè, a ó sì sọ̀rọ̀ nípa àwọn yẹn náà bá a ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ. Nǹkan mìíràn tó jẹ́ pé èèyàn tó máa ń kọ́ ní tí èèyàn bá ń kọ́ nípa àdúrà, sọ pé èèyàn máa ń kọ́ nípa ọ̀nà tí èèyàn fi ń béèrè. Èèyàn tó máa ń kọ́ nípa àwọn nǹkan tó yẹ ká gbàdúrà nípa ẹ̀. Nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọn ò ní í ṣe pẹ̀lú àdúrà. A ó rí i pé tá a bá ń sọ̀rọ̀ báyìí nígbà míì, ẹlòmíì máa ń rò pé bóyá a fẹ́ káwọn èèyàn gbàdúrà ni. Kì í ṣe pé àwọn èèyàn káwọn èèyàn gbàdúrà, a kàn fẹ́ kí wọ́n fagbára wọn àti àkókò wọn ṣòfò ni. Nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú àdúrà. A ó rí i pé ní ìsìn tá a bá jí láàárọ̀ kùtùkùtù, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kì í béèrè pé Olúwa, oúnjẹ wo ni màá jẹ láàárọ̀ yìí, nítorí pé a mọ̀ pé kò ní í ṣe pẹ̀lú àdúrà. A mọ̀ wípé nǹkan tá a bá fẹ́ ni a ó lọ jẹ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan kan náà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ojúṣe wa gan ni. Mo ti máa ń rí nígbà míì tó jẹ́ pé tí n bá ṣe ìkọ́ni lórí ayélujára, bóyá a ṣe ìkọ́ni nípa àwọn nǹkan kan tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìfara ẹni jìn fún Ọlọ́run, ibi tẹ́lòmíì ó parí nǹkan yẹn sí, dípò kó ṣe ìpinnu nípa nǹkan tóun ó ṣe látàrí nǹkan tóun gbọ́, kò ní ṣe bẹ́ẹ̀. A sọ pé kọ́lọ́run ràn wá lọ́wọ́ nípa nǹkan báyìí, k'Olúwa fún wa lẹ́mìí kinní kan báyìí orí. Ṣùgbọ́n kò ń ṣe ìhà tó yẹ kéèyàn kọ sí nǹkan yẹn nìyẹn. Ìhà tó yẹ kéèyàn kọ sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni kéèyàn ṣe ìpinnu nípa nǹkan tóun ó ṣe. Àwọn nǹkan kan wà tó ní í ṣe pẹ̀lú àdúrà, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò ní í ṣe pẹ̀lú àdúrà, tó jẹ́ pé ìpinnu ènìyàn ni. Tó jẹ́ pé ìpinnu ènìyàn ni. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan tó yẹ ká gbàdúrà nípa wọn, Bíbélì ò mẹ́nu dákẹ́ nípa ẹ̀. Báwo la sì ṣe mọ̀ nípa àwọn nǹkan tó yẹ ká gbàdúrà nípa wọn? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà Jésù Kristi ta fi ń ṣe àwòkọ́ṣe, ó ní àwọn nǹkan tó gbàdúrà nípa ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ó ní àwọn nǹkan tí wọ́n gbàdúrà nípa wọn. Gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n sì kọ sílẹ̀. Nítorí náà a lè tọpinpin àwọn nǹkan yẹn, ká ṣe àwò fínífíní àwọn nǹkan tí wọ́n gbàdúrà nípa wọn. Nítorí náà káwa náà máa gbàdúrà nípa àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìpìlẹ̀ ìgbésí ayé àdúrà ẹ̀ nìyẹn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ó gbé nǹkan tó ń béèrè nínú àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run ó gbé lẹ́yìn. Ìyẹn ò sọ wípé ohunkóhun tá a bá nílò ká má béèrè ẹ̀, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ ojúṣe ènìyàn, àwọn nǹkan tó jẹ́ ojúṣe ènìyàn, a kò ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú àdúrà, nǹkan tó ní í ṣe pẹ̀lú ìpinnu ni. Pàápàá jùlọ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfaraẹnijìn fún Ọlọ́run. Pé fún àpẹẹrẹ ní ìsìn, kí n wàásù pé kó yẹ pé kókó wàásù yẹn ni pé ká máa ka Bíbélì wa, tàbí kí bóyá ká máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká wá parí ẹ̀ débi wípé k'Ọlọ́run ràn wá lọ́wọ́ láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀. Tá a bá ṣe pé tá a bá ti ń ṣe báyẹn, a ti mú ojúṣe yẹn kúrò lọ́dọ̀ ara wa nìyẹn. A ti fún Ọlọ́run ní ojúṣe yẹn nìyẹn pé k'Ọlọ́run ṣáà ràn wá lọ́wọ́. Ìyẹn ni pé nǹkan tí ó wà wọnú ọkàn wa ni wípé a nílò ìrànlọ́wọ́ kan pàtó A ní tàbí nǹkan kan, nǹkan àgbàyanu kan láti lè jẹ́ kí a ṣe nǹkan tó jẹ́ ojúṣe wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí náà àwọn nǹkan kan wà tí ò ní í ṣe pẹ̀lú àdúrà, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ní í ṣe pẹ̀lú àdúrà. Ohunkóhun tó bá ti ju agbára èèyàn lọ, ó ní í ṣe pẹ̀lú àdúrà. Ohun tí ò bá sí ní kàwọ́ ènìyàn, ó ní í ṣe pẹ̀lú àdúrà. Ohunkóhun téèyàn bá ń tiraka nípa ẹ̀, ó ní í ṣe pẹ̀lú àdúrà. Ohunkóhun téèyàn bá nílò, ó ní í ṣe pẹ̀lú àdúrà. Ṣùgbọ́n nǹkan tó bá jẹ́ ojúṣe wa kò ní í ṣe pẹ̀lú àdúrà, ó ní í ṣe pẹ̀lú ìpinnu ni. Nítorí náà tá a bá ń kọ́ nípa àdúrà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún wa nípa àwọn nǹkan tó yẹ ká gbàdúrà nípa wọn. Àwọn nǹkan mìíràn wà tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run yóò tún sọ fún wa nípa nǹkan tó yẹ kó ṣe okùnfà àdúrà wa. Ṣé ẹ pé ẹlòmíín wà tó jẹ́ wípé ìdí ẹ̀ tó fi ń béèrè nǹkan kan, ó wà lára ìdí ẹ̀ tí ò fi rí ìdáhùn rẹ̀. Bíbélì jẹ́ ká mọ̀ rí ẹ. Jẹ́ ká wo ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 4, ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀, ẹ já wo ẹsẹ̀ 3. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3, ìwé Jákọ́bù. Ẹ mọ̀ pé ọkàn lọ́lọ́run máa ń wò, ọkàn lọ́lọ́run máa ń wò. Nǹkan tá à ń rò nínú ọkàn wa, Ọlọ́run mọ nǹkan tá à ń rò nínú ọkàn wa. Ẹ já wo ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3. Ó ní pé ẹ̀yin ń béèrè, ẹ kò sì rí gbà. Ó ní pé ẹ̀yin ń béèrè, ẹ kò sì rí gbà. A rí i pé ìrírí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn nínú àdúrà o. Wọ́n á béèrè ṣùgbọ́n ò rí gbà. Ó wá eléyìí wá sọ ìdí ẹ̀ tó jẹ́ wípé àwọn tó ń bá wí yìí tó jẹ́ pé wọ́n fi ń béèrè ṣùgbọ́n tí wọ́n ò rí gbà. Ẹ jẹ́ ká ṣàkíyèsí nǹkan tó sọ. Ẹ jẹ́ n tún kà láti bẹ̀rẹ̀. Ó ní pé ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà, nítorí tí ẹ̀yin sì béèrè. Ó ní ẹ̀yin sì béèrè yẹn ni wípé ìbéèrè tí ò tọ́ ni wọ́n béèrè. Ṣùgbọ́n ìgbà tó sọ pé wọ́n sì béèrè yẹn, kò ń ṣe wípé kókó àdúrà wọn ni ò tọ́ o. Ọ̀nà tí wọ́n gbà béèrè àti nǹkan tó ṣokùnfà ìbéèrè yẹn, òun ló fà á tí wọn ò fi rí dáhùn. Ẹ jẹ́ ká wá kà síwájú, a ó rí nǹkan tó ń sọ ní ìsìn. Ó ní pé kí ẹ̀yin kí ó lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. A ó rí i pé ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tẹ́lòmíì ń béèrè, nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú àìnítẹ̀lọ́rùn ni. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti ń fara èèyàn wé ẹlòmíràn, ibẹ̀ yẹn ni àìnítẹ̀lọ́rùn, ibẹ̀ ló ti máa ń bẹ̀rẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé Ọlọ́run ti bùkún o, tó jẹ́ pé kò sí nǹkan tí ó tó jẹ́ pé ó ṣe pàtàkì tó jẹ́ pé Ọlọ́run ò ti fi jíǹkí ẹ̀. Ṣùgbọ́n nítorí wípé ó ń fi ara rẹ̀ wé ẹlẹgbẹ́ ẹ̀, ẹni tán jọ parí iléèwé, ẹni tán jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ńgbà kan náà, ẹni tán wọ́n jọ dàgbà ládùúgbò kan náà, ẹni tán jọ pé bóyá wọ́n jọ mọra wọn láti kékeré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìtẹ̀síwájú tẹ́ni yẹn nínú ayé ẹ̀, ó ń fi ń wé tiẹ̀ wípé ah, ìpele tẹ́ni yẹn yìí ti dé leléyìí nínú ìgbésí ayé ẹ̀, kí wá lèmi ń ṣe báyìí, báwo ń tèmi ṣe wá rí báyìí. Ó wá bẹ̀rẹ̀ ní àtàrí ẹ̀, ó bẹ̀rẹ̀ sí í gbàdúrà, ó bẹ̀rẹ̀ sí í pàrọwà sọ́lọ́run, ó bẹ̀rẹ̀ sí í sunkún sọ́lọ́run lọ́rùn nípa àwọn nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wípé ó ń fi ara ẹ̀ wé ẹlòmíràn, àìnítẹ̀lọ́rùn. Irú àpẹẹrẹ nǹkan tí à ń sọ nínú nǹkan tí wọ́n ń sọ nínú ẹsẹ̀ ilé, wọ́n ní pé fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní lust of the flesh. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ wípé ó wá láti inú ènìyàn, láti inú ìṣẹ̀dá ara ènìyàn tó tako ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́. Tó bá yẹ pé nǹkan tí ò tako ọ̀rọ̀ Ọlọ́run ni ìfẹ́ ti ara náà ni, tó sì jẹ́ pé kò tako ọ̀rọ̀ Ọlọ́run. So ṣùgbọ́n ní báyìí a pè ní ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn ni wípé ìfẹ́ tó tako ìfẹ́ Ọlọ́run. Ẹlòmíín wà tó jẹ́ wípé àìnítẹ̀lọ́rùn pẹ̀lú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun ló ṣokùnfà ìbànújẹ́ fún un níbi tó ti ń fi ara ẹ̀ wé èèyàn káàkiri. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé Bíbélì sọ fún wa nípa ọ̀nà tá a ó fi gbàdúrà. Ní tá a bá ń sọ, torí pé mò ń ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí ni ìdí ẹ̀ tí a fi ń sọ wípé a nílò ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa àdúrà jàre. Ìdí ẹ̀ tá a fi ń sọ pé a nílò ẹ̀kọ́ nípa àdúrà òun ni wípé àwọn nǹkan kan wà tí a nílò láti kọ́ nípa àdúrà. Àpẹẹrẹ òun ni ọ̀nà tó yẹ ká fi gbàdúrà. Èkejì òun ni àwọn nǹkan tó yẹ ká gbàdúrà nípa wọn, àwọn kókó àdúrà. Oríṣiríṣi kókó àdúrà ló sì pọ̀ nínú Bíbélì tó yẹ pé tá a bá ṣàgbéyẹ̀wò rẹ̀ a ó rí wọn.
Kò ń ṣe bẹ̀yẹn nìkan, ó tún sọ nípa àwọn nǹkan tó yẹ kó ṣokùnfà àdúrà wa, nǹkan tí ò sì yẹ kó ṣokùnfà àdúrà wa. Nítorí náà, nǹkan tí mo tún fẹ́ ká mọ̀ ò ní nípa wípé èèyàn ń kọ́ nípa àdúrà, ò ní wípé a ó rí i pé nípa ti ara náà, tí èèyàn bá lọ sí, fún àpẹẹrẹ nísìnyí, pé èèyàn ní nǹkan, pé èèyàn ní dúkìá kan, kò sọ wípé yóò jẹ́ téèyàn bá mọ̀ bọ́n ṣe ń béèrè ẹ̀. Màá ṣàpẹẹrẹ nǹkan tí mò ń sọ. Ò ní pé fún àpẹẹrẹ nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti gbọ́ àpẹẹrẹ yìí lẹ́nu mi rí dáadáa, nítorí náà màá tún tún sọ. Ní téèyàn bá ká sọ pé èèyàn ní owó ní inú ilé ìfowópamọ́, ṣé ẹ mọ̀ wípé owó yẹn ó lè wà nínú àkáǹtì rẹ̀ lórúkọ rẹ̀, tó sì jẹ́ wípé kò sẹ́nikẹ́ni tó ní ẹ̀tọ́ sí owó yẹn àyàfi ẹni tórúkọ ẹ̀ wà ń bẹ́ẹ̀ tó ní. Ṣùgbọ́n tí ò kọ́, tí ò sì mọ nǹkan kan nípa béèyàn ṣe ń gbowó yẹn jáde, ǹjẹ́ mọ̀ wípé ebi lè luru ẹni bẹ́ẹ̀ pa? Lóòótọ́ lóòótọ́, ogunlọ́gọ̀ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ló wà ní àkáǹtì rẹ̀, ṣùgbọ́n ebi lè lu ẹni bẹ́ẹ̀ pa. Ó tiẹ̀ lè má lè ra, ó lè má lè ra búrẹ́dì lásán, nítorí wípé owó yẹn lóòótọ́ lóòótọ́ tiẹ̀ ló jẹ́, ṣùgbọ́n kò tí ì kọ́ bí ó ṣe rí owó yẹn gbà débi wípé yóò lè ná láti fi ra nǹkan tó fẹ́. Nítorí náà, wípé nǹkan jẹ́ téèyàn kò sọ wípé nǹkan yẹn ó ṣàǹfààní fún yàn. Ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ nísìn, tó bá lọ wá lọ sí ilé ìfowópamọ́, tó sọ wí, tó lọ á dúró síwájú ilé ìfowópamọ́, sọ pé ẹ bá mi gbé owó mi o, ẹ bá mi gbé owó mi o. A ó rí ìbéèrè tó yẹ ká béèrè ni pé ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣé yóò rówó gbà wọ́ lọ lé? Rárá. Ṣé torí pé kò lówó níbẹ̀ ni? Rárá, ó lówó ń bẹ̀, kò ní rówó yẹn gbà lọ lé nítorí pé kò béèrè ní ọ̀nà tó fi yẹ kó béèrè. Nítorí náà, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àdúrà rí. Ṣé ìpè tá a bá ń sọ nípa wípé ìfẹ́ Ọlọ́run ni láti dáhùn àdúrà, wípé Ọlọ́run ní ìfẹ́ sí wa, ó sì fẹ́, ó tiẹ̀ ní ìtara láti gbọ́ àdúrà wa, ìyẹn ò wá sọ wípé lóòótọ́ la ó rí dáhùn, nítorí pé ó ní ọ̀nà téèyàn fi ń béèrè. Ìdí ẹ̀ nìyẹn táwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n fi ń béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní pé kọ́ wa bí wọ́n ṣe ń gbàdúrà. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.